Ojú tó ń wò mí káàkiri ayé, mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Ẹ bá mi ránṣẹ́ sálára, ẹ ké sàjèrò, ẹ ké sẹ́wà rọ̀gùn àga. Ẹ jẹ́ kí gbogbo wọn mọ̀ pé ètò Bàbá Gbàgede Ìmọ̀ TV ti dé ta. Mo kí yín káàbọ̀ sórí ìkànnì yìí lórí YouTube. Orúkọ wa jẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Lórí Facebook tẹ́ ẹ ti ń wò wá yìí, à jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram ńkọ́, gbàgedemọ̀_22. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò Yorùbá Nation Now tó dé ta. Ẹ ké sálára, ẹ ké sájèrò, ẹ bá ń ké sọ́wọ́ àrọ̀gún àga. Kí n tó máa lọ, Yorùbá ní ẹni mi ò ṣẹni, èèyàn mi ò ṣèyàn, a lè fi wé aláàárò lásán. Ọba lọba ó máa jẹ́, kò sí bó ti wù kó jẹ́ pé ọba ṣe àwa aráàlú tó, a sì máa fọwọ́ ọba fún ọba ni. Mo fàsìkò yìí kí kábíyèsí Ọ̀jájá kejì, Ọọ̀ni ti ilẹ̀ Ifẹ̀, ọba gbogbo ilẹ̀ Yorùbá, kábíyèsí Ògúnwùsì Adéyẹyè. Mo kí yín pé igba ọdún ọdún kan ni o, happy birthday. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé n táwa ń fẹ́ kẹ́ ẹ ṣe fún wa, ẹ tí ì ṣetán àti ṣe. Ṣùgbọ́n yẹn ò ní kémi má kí yín pé happy birthday. Lágbára Ọlọ́run, ẹ fi kékeré joyè ni, ẹ fi àgbàlagbà, ẹ fi lòyè náà, ẹ fọwọ́ páwó, ẹ fèrègì jobì. Igba ọdún ọdún kan ni ó padà jẹ́ o, lágbára Ọlọ́run ọba. Gbogbo ẹ̀gúsí tẹ́ ẹ ṣe pátá, ẹ̀yin náà lẹ́jẹ̀ẹ́. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bí, wọ́n máa dára lójú ayé yín báyìí. Ẹ sì ní fọwọ́ gbé kankan sí lágbára Ọlọ́run. N tó dè mí lójú gbangba ni pé tó bá dójú ṣúṣu fùrọ̀ á padà là. Ẹ padà gba tiwa gbẹ̀yìngbẹ̀yìn. Á jọ kọ́mọ lùbọ́ torí pé a ò níbi tá tì yín sí. Kò dẹ̀ síbi tẹ́ ẹ fẹ́ ti àwa náà sí. Ọmọ la jẹ́ fún yín, ọba lẹ sì jẹ́ fún wa. Ọba kẹrè ó ba lórí ohun gbogbo ni. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí pé kábíyèsí o, happy birthday to you. Having said that, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ẹlẹ́dàá, ọba tó tún ṣàánú wa lónìí, tó ní kí a tún máa jọ ríra wa láyọ̀. Ẹ jẹ́ a jọ dúpẹ́ fọlọ́run. Ohun tí mo fẹ́ sọ lónìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ lù mí lọ́gọ ẹnu. Ìgbà míì á ṣe ń tó dùn mọ́ yín, ìgbà míì á sọ ń tẹ́ fẹ́ bí ó ti máa rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà nù. Àmọ́ yínníyínní kẹ́ni lè ṣe mí ni Yorùbá sọ. Mo gba ìpè gan lánàá gan lórí fídíò tí mo ṣe lánàá. Mo gba ìpè tí mi gbárù ẹ̀ rí. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ lù mí lọ́gọ ẹnu, mo dúpẹ́ lọ́wọ́ yín. Now, ẹ má jẹ́ fi yẹn gbàsìkò. Mo wà nílé lálẹ́ àná, lárábìnrin kan láti, wọ́n dárúkọ bẹ́ẹ̀ bóyá Philadelphia, Amẹ́ríkà ní ṣá, ni wọ́n send fídíò kan sí mi, wọ́n tún pè mí pàápàá. Wọ́n ní bàbá Gbàgede, ẹ wo fídíò tẹ́ni yìí ṣe. Mo dẹ̀ click lórí fídíò náà. Mo bá rí arábìnrin kan o. Arábìnrin náà bí àfin báyìí ni. Ló bẹ̀rẹ̀ sí ní fi ẹnu wa tírélà, ló ń fẹnu jáàmù. Bó ti ń wa tírélà yẹn ló ń jáàmù ẹnu. Mo wá wò ó títí títí, mi ò mọ nǹkan tí mo lè sọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Èmi believe kìíní kan pé ẹni nǹkan kan tẹ̀dá bá ṣe tó bá sì wà lórí òfin, ó ní right sí i. Gbogbo àwọn olóṣèlú tí wọ́n gbàpótí ní ọ̀dọ̀ tèmi o, that is my own belief. Gbogbo wọn pátápátá lábẹ́ constitution, lábẹ́ òfin, wọ́n láǹfààní láti ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ rí mi kí máa sọ pé ẹ lágbájá, ẹ má dìbò fún, ẹ má ní wọn ò fi yẹn rán èmi. Presentation tèmi sì yàtọ̀ torí pé ìgbàgbọ́ tèmi yàtọ̀ sí anybody. Obi ó láǹfààní, ó free láti gbàpótí because he's a Nigerian. Àtíkù ó láǹfààní láti gbàpótí.
Ó free láti gbé according to the constitution because he's a Nigerian. The same thing Jagaban, Baba Tinubu, wọ́n láǹfààní láti gbàpótí láti contest because he's a Nigerian. Mo dẹ̀ ti sọ bíbà yìí rí wípé fẹ́yìn tó bá wù kẹ́ ẹ dìbò o, but me and my family, count us out. But ẹni tó bá wù kó dìbò tó jọmọ Yorùbá, mo ti sọ rí bí fẹ́yìn tẹ́ ẹ bá wo fídíò yẹn. Mo ní ní tèmi o, ìgbàgbọ́ tèmi ni pé kí Yorùbá dìbò fún Yorùbá ẹgbẹ́ wọn. Ẹ má dáhùn nǹkan tá a fẹ́ ní fẹ́ bí sọ. Mo sọ bẹ́ẹ̀, but mo fẹ́ pè yín ṣàkíyèsí bàbá Jagaban. Ẹ máa bá ń show picture wọn tí picture wọn bá wà ń bẹ̀. Mo rí wípé palẹ́ kìíní, palẹ́ kejì, tójú àwọn ò bá fọ́, ojú yẹn á di ràbàràbà o. Mo rò pé Yorùbá sọ pé òwò kan kì í fún òwò kan lọ́rùn ni. Èmi rò pé bóyá ó yẹ kí Jagaban gbé àpótí kan dẹ̀ máa campaign fún on a neutral ground, láì tagbábá, láì taba igbá, láì taba àwo. Pàápàá jùlọ àwa Yorùbá tá a agitate fún Yorùbá country, mi rò pé ó yẹ kó rí bẹ́ẹ̀. Owó kan kì í fún òwò kan lọ́rùn lémi o. Ọdún gbogbo bọ́n ṣe ń sọ̀rọ̀, táwọn ẹni tí mò ń sọ yìí ṣe ń sọ̀rọ̀, wọ́n ò dárúkọ channel mi o, because tán bá dárúkọ mi, ìbéèrè méjì ni màá bi wọ́n pé mú jáde ibi tí mo ti sọ̀rọ̀ sẹ́nikẹ́ni rí wípé ẹ má dìbò fún, àbí tí mo ti tí n bá máa pe ọba ṣàkíyèsí, èmi á pè ṣàkíyèsí ní according to bá a ṣe bí mi, bá a ṣe dá mi, bá a ṣe tọ́ mi dàgbà. Èmi kì í sọ̀rọ̀ ságbàlagbà rárá o, wọn ò kọ́ mi bẹ́ẹ̀. Ṣùgbọ́n bọ́ bá bá ṣe tí ò da, máa fàáyọ wípé bàbá tẹ̀ ṣe yìí ò da o. Bẹ́ẹ̀ kì í wá ṣe kí n wá lanu máa bú orí adé, wọn ò kọ́ mi bẹ́ẹ̀. Torí ẹ̀ mi ò tí gbọ́ orúkọ tèmi àti kíní àti kejì. Wọn ní kan ń jẹ́ Mẹ́wọ̀ọ́làkà. Ẹlẹ́ẹ̀kejì yìí mi mọ orúkọ ẹ̀, mi dẹ̀ ní kí n tí ń bá mọ̀ gan, mi ní dárúkọ ẹ̀ torí màá jẹ́ ó popular ni, mi ní dárúkọ ẹ̀. Àfi bí àfin báyìí mo mọ̀ ọ́n máa play ẹ̀ fún yẹn, má worry. Ah, n tó bọ́ lẹ́nu woman yẹn, ó ká mi lára, inú mi ru láti ìsàlẹ̀ dé òkè inú mi. Mo wá bira mi pé ṣé Tinubu ló rán woman ní tó sọ ìṣá? Ó túbọ̀ fi ń ra ọ̀tá fún Tinubu, ó rò pé òun ra ọ̀rẹ́ fún. Tí Tinubu bá tiẹ̀ jẹ́ paymaster ẹ, tí Tinubu bá jẹ́ paymaster ẹ, tàbí kí náà pé máyì MC Olúọmọ tó bá jẹ́ paymaster ẹ, èmi ò tí ì rí ibi tí MC ti bọ́ síta tó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ságbàlagbà tó máa máa bú bàbá Bánjí Akíntóyè àbí bú Sunday Igboho. Sunday Igboho àti MC wọn ń ṣe ọ̀tá. That woman tí mo wo fídíò ẹ̀ lánàá, I was so surprised and I was shocked to my marrow pé ah, Yorùbá ẹgbẹ́ ẹ̀ ló rí dínkù ló sọ̀rọ̀ sí báyìí. This woman has God. She was so useless to the extent that ó ń bú Ìgbòho gidi tara ní o. 2 hours video ló ṣe. Kódà ó pe Lady K ní tẹ̀wọ̀n dé. Mo wá wo woman yẹn títí, mo wo live ẹ̀, mo value ẹ̀, mo wò pé anefa shop lélẹ̀. One, ó wá cheap popularity. Two, ó ń wá recognition lọ́dọ̀ Tinubu àti MC Olúọmọ. Three, kò ní manners. Ẹ ti rí, Yorùbá ti pòwe tán, wọ́n lẹ́ni tí ò dáa ló ń fọ́ọ̀lù. Ẹ ti rí bó ṣe rí mú sí now physically. I know she's sick. I know the woman is sick physically and mentally. Ẹ ní láti ẹ wo bó ṣe rí, àfi bí àfitán yọ jáde láti inú túbú. Irú ẹ̀ wá ní God láti máa sọ rubbish tó bá lẹ́nu, even sí àgbàlagbà of over 80 years. Mo mọ̀ pé gbogbo wa kọ́ la máa sùn tá a máa dorí kọbì kan náà. Bá a ṣe ń sọ tó yìí, nínú àwọn tá a agitate fún Yorùbá Nation, Mo mọ àwọn tó jẹ́ pé pẹ̀lú ẹ̀ náà, die hard ni wọ́n lórí Tinubu. Mo dẹ̀ mọ̀ àwọn kan tó jẹ́ pé die hard ni wọ́n lórí obituary. Mo mọ̀ pé die hard làwọn kan lórí Àtíkù. Ṣùgbọ́n mi, die hard lèmi lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run nìkan lèmi mú, èmi ò mú anybody. I am too neutral. Ṣùgbọ́n mo believe nínú philosophy kan pé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ìyẹn ni philosophy tèmi. But one idiot tó wá ní opportunity láti sọ̀rọ̀ lórí social media, tó máa wá lanu, tó máa máa rí dínkù ẹgbẹ́ Yorùbá ẹgbẹ́ ẹ, kí là ń sọ ayé yìí dà? Gbogbo wa kọ́ la máa sùn tá a máa dorí kọbì kan náà. Kì í ṣe gbogbo wa náà la support Yorùbá Nation. It is natural. Gbogbo àwọn ọmọ Israẹli, gbogbo wọn kọ́ ni wọ́n support kí Moses kó àwọn kó ní Egypt. But at the end of the day, ṣé ń tọ́ ló ń fẹ́ kó ṣe, ṣé kò padà ṣe ni? Ṣé kí ló pè Moses kò padà succeed láti kó wọn kúrò ní gbogbo ohun táwọn tó jẹ́ alágbára náà, àwọn ọmọ Israelite tí wọ́n wà ní Egypt, tí wọ́n ń jẹ pẹ̀lú Pharaoh, gbogbo ọ̀nà tí wọ́n gbà ni wọ́n fail, because iṣẹ́ tó lọ́n ti parí òun náà ni pé kí Moses kó wọn kúrò ní Egypt. Tọ́lọ́n bá parí iṣẹ́ Yorùbá Nation, àwa yìí àti gbogbo ayé àledọ́lọ́n dúró. Tọ́lọ́n bá dẹ̀ sọ pé òun ò tí ì ṣetán, àwa yìí àti gbogbo ẹni tó ń sọ̀rọ̀ àledọ́lọ́n dúró. So who are we láti máa wá rí dínkù ẹnìkan? You are saying ẹ bàbá wọn Bánjí Akíntóyè yẹn alákìísà ni o, ó yẹ kán lọ raṣọ fún Sunday Igboho yẹn, ó lanu pàkà. That woman so saucy, and at the end of the day, mo wá gbọ́ pa gègé ló ń gbé. Mo ní o, no wonder, no wonder. Kí dẹ̀ ló ń tà? Àwọn ṣé ní Romania, àwọn ṣé ní costumes, not pure gold. Àwọn tó ń tà nìyẹn tí ò jẹ́ káyé gbọ́ràn. Kódà nínú ṣọ́ọ̀bù ẹ̀ ló ti ń ṣe presentation. Ṣe rí pé social media ti di tajá tẹran, àtẹnimọ̀rọ̀ sọ, àtẹni tó ní manners, àtẹni tí ò ní manners. Everybody will just come to social media, be talking jams, be talking rubbish. I used to be among the followers of Mewolaka. I so much love that woman. I so much like her. At a time gan, mo ní nọ́mbà ẹ̀, mo pè ń jọ́ kan bọ̀, mi sọ̀rọ̀, mo kàn decide pé kò need. But when she started derailing, she started very well. Ọ̀rọ̀ marital matters ló máa ń fi ló fi bẹ̀rẹ̀, and I was follow her, in fact, judiciously. But unfortunately, all of a sudden, ó kàn divert sí politics ni, and before you know it, she started saying rubbish. Kò sí tó kàn mí láti condemn anybody, mò ń wo ni. Of recent, mo rí táwọn kan tako ẹ̀, I have no interest. But ó dẹ̀ kejì, that is why I want to talk lórí ẹ̀. Ó dẹ̀ ní kejì, tó bá jẹ́ Tinubu ló rán yín kẹ́ lọ máa bú anybody, of which mo mọ̀ pé láíláí nígbà Tinubu tẹ̀ ti ráyè máa ní kọ́ lọ máa bú ẹnikẹ́ni. Tí Tinubu bá máa rányàn pé kọ́ lọ búyàn, ṣé á máa wọn tó máa kọ́ máa jáde òun ni MC Olúọmọ. Mi ò dẹ̀ tí ì rírí bí MC ti dúró máa bú ẹnikẹ́ni. Bó lọ́ ti ráyè rú ẹ̀. Ẹ̀yin anefa shop tẹ́ ń worship recognition lọ́dọ̀ Tinubu, ẹ fúnra yín ní brain. Wọn ọ̀ràn yín ṣẹ́ tẹ̀ ń jẹ́, ẹ túbọ̀ ra ọ̀tá sílẹ̀ Yorùbá sí ni, ẹ túbọ̀ ra ọ̀tá sí fúnra yín ń tẹ̀ ń ṣe. Ẹ nísinsìnyí nǹkan tí woman yẹn sọ, màá mú díẹ̀, 2 hours video ni, but mo kàn mú bíi 5 minutes nínú nǹkan tó sọ yẹn. I am not ready to promote her. Mi ní sọ channel ẹ̀, mi ní sọ bóyá orí Facebook àbórí YouTube, mi ní sọ ibi tó wà, because mi ready láti pro ìmáa dárúkọ ẹ̀, ìmáa sọ gbogbo ẹ̀ ní káwọn èèyàn máa rush lọ máa wò rárá. Mi ní sọ because kì í ṣe ẹni téèyàn jẹ́ lè jẹ́ kó popular, kò lè fi wá gba star. Ẹ gbọ́ díẹ̀ lára nǹkan tí woman yẹn sọ, mò ń bọ̀.
Wà, you understand? A máa rí àwọn tó jẹ́ lower lower standard, a máa rí àwọn tó wà ní lowest. Gbogbo ìlú tá à ń gbé káàkiri gbogbo àgbáyé, A rí pé area kan wà tó yẹ pé reserve area fún àwọn tọ́lọ́run gbà fún ni. Fún àwọn ẹlòmíì, reserve bó ṣe wà, bó ṣe wà, bó ṣe wà nìyẹn. Irú mi sì kí wọ́n máa lọ compete, kí máa lọ compete pẹ̀lú àwọn tó ń gbé Lẹ́kì àbí àwọn tó ń gbé Banana Island. Bí mo ṣe wà yìí, mi lè compete pẹ̀lú àwọn tó ń gbé Kẹjà. Bí mo ṣe ń gbá Agége ní àwọn estate kan wà nínú Agége, mi lè compete pẹ̀lú wọn. Competition tèmi, bus stop làwa wà. Mi ò gbọ́dọ̀ kọjá ìyára mi, mi ò gbọ́dọ̀ jẹun kọjá èjì mi, mi ò gbọ́dọ̀ wọṣọ kọjá èjì mi, because mo ti mọ̀ bára mi. You understand? Mi ò lè kọjá ìyá ara mi, mo gbọ́dọ̀ wà. But ẹ̀yin kan wà, ẹ kọ̀ kóra yín jọ, ẹ wá bínú àwọn tí Ọlọ́run ti gbà fún nínú ìlú. That is my own point of view. Ṣe rí àwọn tó Ọlọ́run gbà fún yẹn, you continue to attack them. Ẹ lè bring wọn to your own standard. It is not proper and it will not possible. N tí ò lè possible ni. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe Yorùbá Nation, Yorùbá Nation yẹn, ẹ sọ, ẹ sọ kẹ́ fi pọ́n ọba lé, ẹ sọ kẹ́ fi pọ́n àwọn èèyàn lé. You continue to preach hatred. Nínú àwọn ọmọ tí bàbá Akíntóyè yẹn bí, nínú ẹ̀ ní lady ọmọ tó ń pè ní Lady K yẹn, ọmọ fẹ̀wọ̀n ló gba àárín wọn yẹn, nínú ẹ̀ ní ọmọ yẹn wà. Ó bú ọba, ó bú ọba Ọ̀fàbí, ó máa máa bú gbogbo èèyàn ní tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀. Ẹ̀dùn náà, ṣé irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, ọmọ yẹn mi ì fi fọ́ǹbù, ọmọ yẹn ò lè ṣe ọmọ ọ̀dọ́ nílé Tinubu. Kò, in fact, kò wọ standard ẹ̀, ò lè ṣe ọmọ ọ̀dọ́ nílé Tinubu. Mo ṣe mọ̀, mo ẹ mọ̀ kéèyàn wo èèyàn kó rí èèyàn tán. So mi ìwà mọ bí ò ṣe ń irritate àwọn èèyàn kọ̀ọ̀kan when you see that kind of lady tó máa ma sọ̀rọ̀ sí Tinubu. See that kind of lady tí ò lè dá bùkátà 1 million gbọ́ in a week. Ó ọmọ yẹn ò lè dá bùkátà, let's say in one month, ọmọ Lady K yẹn kò lè gbọ́ bùkátà 1 million fúnra ara ẹ̀ kan ní nǹkan tó ń fẹ́ ṣe lówó one in a month, kò lè dá gbọ́. Kí ọmọ yẹn máa sọ̀rọ̀ sí Tinubu? Mo wo gbogbo, ẹ wo ṣe mo wá gbogbo set up wọn yẹn, mo rí pé they are set of ọmọ tán bí tí wọn ò kọ́, tí wọn ò gbéra ná. Àwọn yẹn ni bàbá Akíntóyè yẹn ló produce, àwọn ọmọ tí bàbá yẹn produce ni. Tó bá rí àáfàá tó wà láàrin wọn, àáfàá yẹn fúnra rẹ̀ kò sínú àwọn calibers of àáfàá tí wọ́n lè pè jókòó pé wọ́n fẹ́ gbàdúrà, pé kán fẹ́ pe àwọn ẹni Ọlọ́run. Àáfàá tó máa ń lé wé láwà ní máa yàn sínú àwọn ẹni Ọlọ́run, orúkọ ẹ̀ ò sí bẹ́ẹ̀. Oh, in fact, in all local government, in all states ní Nàìjíríà yìí, orúkọ máa yẹn ò wọ bẹ̀ because no, ọ̀nà yẹn jìn, ọ̀nà yẹn jìn. Àtúwáwò mórí kan, boy kan yẹn lòun òun Saheed, ó ń kọrin. Ẹ wo boy yẹn, ọmọ tó kọrin, ó kò sínú àwọn stars, he is not among the stars in Nigeria tá a mọ̀. Tí ò bá lọ ṣe ẹni chọchọchọ láàrin ibi tó ń ṣe yẹn, nobody will know him. Àárín wọn náà ló dẹ̀ ti popular. Ṣe é mọ̀ ẹgbẹ́ ahun níra ahun rè láàrin àwọn ọmọ ológo tí wọ́n ń kọ ní Nàìjíríà tó wù wọ́n jáde táwọn èèyàn mọ̀, is not part of them. Ẹni tó kọrin tí ò ṣe kí n tó àìpá, at the end of the day, oògùn kínní ló ń ta oògùn ẹ wá ṣe ayẹta ọfà náà ta ọfà àgbà, ọfà àṣàlẹ̀, ọfà kínní kan. Boy Saheed yẹn, if that kind of boy tó lè bọ́ síta máa sọ fún ọba Ọọ̀ni of Ifẹ̀ pé ẹ jẹ́ kó rí pé gan, ẹ rí boy yẹn ni, ẹ understand bá a sọ pé òun yẹn wọ bíbà, ẹ rí boy yẹn ni, ẹ rí boy yẹn pé kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, ẹ rí boy yẹn ni, ṣó o mú gbó ni? Ẹ wúrú boy yẹn. To be honest with you, àwọn kinní kan tẹ́yìn Àwọn ọmọ bàbá Akíntóyè yẹn tó ń kó sára yẹn, àwọn kíní kan àtún máa ń irritate mi. Máa ń wo àwọn ọmọ yẹn pé kí ló ń ṣàwọn eléyìí on a normal ground, kó má sí pé kínní ṣé yìí ẹ ti ẹ lè dé, ẹ dé standard àwọn èèyàn tó wá jẹ́ pé wọ́n wá groom ẹ̀yin tí kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ sáwọn èèyàn gbà wọ́n. Àwọn kan groom kan sọ̀rọ̀. Ẹ wo Sunday Igboho náà, ẹ gbọ́ ni tó ní òun á mú Tinubu, òun á yìnbọn fún látẹ̀yìn. Sunday Igboho ó sọ bẹ́ẹ̀ náà. Àbí ṣé ọmọ tẹ́ni, ọmọ olóbò táǹkà, ọmọ tẹ́ni yẹn, ọmọ yẹn, ẹ rí bí kẹ́ ẹ̀ ṣe ṣe ni. Ó ṣe ló ń ṣe bí ẹni tí nǹkan ń ṣe. Tẹ́ni MC ò lè fún ẹ lówó, gbà bẹ́ẹ̀. Wọ́n kọ́ bọ MC ò lè bọ̀ sí ẹ lọ́wọ́. MC ò lè fowó ránṣẹ́ sí ẹ. Tí wọ́n bá rè kí wọ́n ní ẹ máa dárúkọ MC mọ́ Tinubu, attention ló wà ní bó wọ́n kọ́ bọ̀ ò lè gbà, kọ́ bọ̀ ò lè gbà. MC ò lè fún ẹ lówó. That is not the way to trend. That is not the way to trend. Do you think ọba ti dẹ́gbẹ́ election, ẹ ṣáà máa dábò wọn, wọ́n máa pè yín? Mo fi Ọlọ́run búra. Nobody will call you. Nobody will call any one of you. Ẹ kàn máa continue, ẹ máa destroy life. Ẹ continue kẹ́ máa destroy ẹ lọ. Nobody will call you. Tẹ bá rò pé tẹ̀ ṣe ní social media, bó bá yá, wọ́n máa kàn wá pè yín ni. Ta ló sọ fún pọ́n pè yín? Bàbá yín Akíntóyè gan, nobody will call him. Nobody will call him. Nobody will call him. Ẹ rò pé ìyẹn tẹ bá bẹ̀rẹ̀, ẹ fẹ́ máa ṣe propaganda, wọ́n wá pè yín, ó yẹ máa dákẹ́. Àwọn kan á ti máa tẹ̀ yín pé ẹ má worry, wọ́n máa gbé owó wá fún yín. Ṣíṣì ẹ lè rí gbà. Ṣíṣì ẹ lè rí gbà. Kọ́bọ̀ ẹ lè rí gbà. Bẹ́ẹ̀ ṣe wà, ẹ kàn destroy life ara yín sí i. Kọ́bọ̀ ṣíṣì ẹ lè rí gbà. Èmi mo máa gbọ́, máa tá tán délẹ̀ pẹ̀lú yín. Ẹ lè gba kọ́bọ̀. Abanijẹ́ yín, ẹ lè gbà yìí. Ẹ lè gbà yìí. Ṣé ẹ̀rọ bọ́ yẹn ṣe nìyẹn? Ẹ̀rọ bọ́ yẹn ṣe nìyẹn? Lójoojúmọ́ tí MC ní àwọn tó ti ní ògo. Ìwọ lè bọ́ síta, ìwọ olófo, ó bọ́ síta. Tẹ́ bá rí gbogbo àwọn ọmọ ẹni tí yẹn dẹ̀ níyà ń jẹ wọn. Mo yín sọ pé rọ́ ló ń pa. Nobody gave you information, ò ní information kankan bí. Gbogbo àwọn MC gbó, tó bá dé ọ̀dọ̀ àwọn MC gan, tó bá dé ọ́fíìsì ẹ̀, gbogbo sẹ́ni tó bá MC rìn tí ò kì í ṣe èèyàn pàtàkì. Gbogbo àwọn tó súnmọ́ pátápátá, gbogbo wọn lọ́lọ́run bùkún. Wọ́n ń lọ ìlú òyìnbó bí ẹni lọ.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́. Kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Ṣókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Mo kàn mú díẹ̀ wá nínú fídíò yẹn ni 2 hours. Ó ní bàbá yín Bánjí Akíntóyè alákìísà yẹn tó yẹ kí owó yín dáwó kẹ́ lọ raṣọ fún lára àwọn fídíò yẹn náà ni.
Ó ní Sunday Igboho tó tọrọ jẹ, Sunday Igboho tọrọ jẹ. Madam, mo sì fún yín ní mo fún yín ní respect wípé gbogbo ń tẹ́ sọ yẹn, that is your own the way you view what is going on, so you have every right to say it, for every man has right to his or her own opinion. That is your own opinion. But ẹ jẹ́ ń já yín sí nǹkan kan. Nígbà tẹ́yìn ń du kí Tinubu di president, Fúlàní jókòó, wọ́n strategize báwo làwọn ṣe fẹ́ gba ìran yín, ìran Yorùbá, báwo làwọn ṣe fẹ́ gbà lọ́wọ́ yín. Nígbà tí àti Tinubu o, àti Obi o, àti Àtìkù, nígbà tí wọ́n ń du káwọn padà di president, Fúlàní lójoojúmọ́ lójoojúmọ́ làwọn ń gòkè sí lórí pé báwo làwọn ṣe fẹ́ di the owner and the only landlord of Nigeria generally, the whole six geopolitical zones. Fulani want it to be their own. So nobody, èmi o, I don't against you becoming anything, bọ́n tí ò yé yín pọ̀ ju tó yé yín lọ. You said à ń ṣe propaganda. We have facts and figures wípé Fulanis are here to colonize Yorubas, Igbos, bọ́n ṣe colonize àwọn Haúsá. Tá a bá máa pín wọn, ọ̀nà mẹ́ta náà náà máa pín Nàìjíríà sí: Yorùbá, Ìgbò àti Haúsá náà náà máa pín. Wọ́n ti colonize gbogbo ilẹ̀ Haúsá. Ń kí Haúsá náà pera ẹ̀, Kàjé ni, Kànúrì ni, ìní kan ni, gbogbo wọn, wọ́n ti colonize wọn. They now want to extend it to ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò, South South, South East, but Yorùbá yarí, and your paymaster refuse to see that. Àwọn tí wọ́n jó lórí wa, they refuse to see it, tó jẹ́ lórí wa lẹ̀ Yorùbá. Mo ní audio kan lọ́wọ́, Sẹ́ríkì Ìgàngàn tẹ́lẹ̀ tí Ìgbòho lọ bá day one. Sẹ́ríkì yẹn ó dẹ̀ lọ sí Àjàṣẹ́ pẹ̀lú àwọn míì tọ́jọ́ jókòó, tí wọ́n jọ bẹ̀rẹ̀ sí ní plan, tí wọ́n plan lórí báwo làwọn ṣe máa tún gbalẹ̀ Yorùbá. Kódà ẹnìkan sọ fún wọn bẹ́ẹ̀, ẹni yẹn wà nínú àwọn tí wọ́n jẹ́ olórí l'Àbújá, tóun náà jẹ́ Fúlàní. Ìyẹn sọ fún wọn bẹ́ẹ̀ pé kọ́ má worry, àwọn alọ́gba òun máa lọ gba lẹ́tà wà l'Àbújá, bí gbogbo Àjàṣẹ́ and territory yẹn, gbogbo kára yẹn ṣe máa di tàwọn. Àwọn Yorùbá yẹn ti dáràn. Kódà ó sọ̀rọ̀ Ìgbòho nínú ẹ̀, nínú audio yẹn. Àwọn jókòó, wọn strategize every day báwo làwọn ṣe fẹ́ gbalẹ̀ Yorùbá. Àwọn tó wá jókòó tí wọ́n ń pe àwọn èèyàn ṣàkíyèsí lé lórí, ẹ bọ́ síta, ẹ máa bú wọn. Ṣé bí ìwọ tó ń sọ̀rọ̀ yẹn ṣe ṣe ẹrú, tó ń ṣẹrú lọ́wọ́lọ́wọ́, you might not know that you are a slave even in your country. Gbogbo èyí tẹ́ bá ní propaganda là ń ṣe lórí ọ̀rọ̀ bá a ṣe ń sọ táwọn Fúlàní yìí ń ṣe yìí, lágbára Ọlọ́run, láìpẹ́ Fúlàní bọ̀ wá visit yín o, tọmọtọmọ bí àkàrà. Mi ì ṣe pé o, ọlá àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ti jí gbé, ẹni tó lose ìyàwó àìmọye, ẹni tó lose ọmọ àìmọye, ẹni tó ti lose dúkìá sọ́wọ́ Fúlàní nílẹ̀ Yorùbá yìí. Àìmọye obìnrin tó jẹ́ Fúlàní ló jábàálẹ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ sì nílẹ̀ Yorùbá. Àìmọye ìyàwó tí Fúlàní ti sọkọ ẹ̀dá lẹ̀, tó ti sọ di opó. Àìmọye ọkọ tí Fúlàní ti sọ di opó. Àìmọye ìyàwó tí Fúlàní ti sọ di aláìlọ́mọ. Àìmọye ọmọ tí Fúlàní ti sọ di aláìlóbìí. Àìmọye òbí tí Fúlàní ti sọ di aláìní nǹkankan. Gbogbo tán ní ni wọ́n ti tà láti fi gba àwọn èèyàn wọn sílẹ̀ lọ́wọ́ Fúlàní. Nǹkan yẹn ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Yes, some presenters might be rude. Ìbí ló máa ń ròyàn, bá a ṣe bí ni ló ṣe máa ń roni. Èmi ò dẹ̀ jẹ́ advocate sí nǹkan yẹn. Mi support kẹ́nìkan anybody buster máa kàn bú just anybody. Wọ́n lè bú wọn tó bá ká wọn lára, but bí wọ́n ṣe bó ní kálukú bá a ṣe bí bá a ṣe tọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ní ilé tá a ti wá ọ̀tọ̀ọ̀tọ̀ ní, but that is not a premise Fún yàn láti wá capitalize. Súnmọ́hùn súnmọ́hùn, tó bá súnkò ògiri, ó lè yíjú padà kó búyàn jẹ. Resultant effect táwọn ẹni yẹn ń fojú rí lójoojúmọ́ lẹ̀ rí yẹn tó fi sọ̀rọ̀ tán sọ. Most of àwọn èèyàn wa tó wà ní diaspora ní wọn lè wálé. Is that a propaganda? Èmi mò ń gbọ́kọ̀ wọn everyday, mò ń gbọ́ wọn communicate pẹ̀lú mi. Àìmọye fans mo ní lamẹ́ríkà, London, káàkiri ayé tí mo mọ̀ pé wọn ò lè wálé. Èyí tó ṣàyà gbangba wálé, owó labí. Kí níjọba ṣe Nàìjíríà ṣe sí i? Ṣebí gọ́ọ̀mẹ̀ntì Amẹ́ríkà ló wá gbókú ẹ̀ náà lọ sí. Ó fìyàwó lé òfò mọ́lẹ̀. Abọ́rọ̀dé fìyàwó lé òfò mọ́lẹ̀, kí ló gbẹ̀yìn ẹ̀? Owólabí fìyàwó lẹ̀ fọmọ́lẹ̀, kí ló gbẹ̀yìn ẹ̀? Àìmọye ọmọ Nàìjíríà tó ti kódà ìmí mo avoid call ẹlòmíì ni. Tó bá ń gbọ́ mi sí, wọ́n á mọ̀ pé àṣẹ báwa gbàgede mọ̀ ó avoid wa. Ó tọ́ ni ń bọ̀ ní máa bá wọn ta lé àwọn Nàìjíríà. Mo block mi ìdánwò toró ti fi ẹni tó máa wá bá mi pé kí n bọ́ òun ta lé yẹn, ó ti fi ránṣẹ́, mo block ẹ̀ ni, because èmi ò ní gbàgbọ́ pé ilẹ̀ Yorùbá ò sì lè gbòmìnira. Tá a bá padà gbòmìnira, tó bá lọ regret pé àwọn ta lé yẹn ń kọ́, ó lè mí ṣe òní ò ṣe fẹ́ kí wọ́n ta lé yẹn. Mò ń sá fún wọn ni. Ẹ bá wa tà máa sá ni kọ́ gbé fẹ́ lòmíì bẹ̀sì lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ tí zeal mind ẹ̀ pé láyé ọlọ́mọ ẹ̀kọ́ tún wọ Nàìjíríà yìí mọ́. Ìyẹn ń ṣẹlẹ̀, à ń sọ̀rọ̀ nípa yẹn. You people are there nítorí paymaster yín, and mark you, most of you people, Tinubu ò mọ̀ yín. He doesn't know you, he doesn't send you any message. Ẹ kàn mọ̀ọ́mọ̀ máa ra hatred fún lọ́dọ̀ àwọn èèyàn, and you thought you are doing the right thing. Ẹ mọ̀ọ́mọ̀ máa ra hatred fún lẹ́mí àwọn èèyàn, ẹ dẹ̀ rò pé ẹ ṣe the right thing. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé, oh God, ẹnikẹ́ni tó bá bọ́ síta, tó bá ń sọ̀rọ̀ sí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa nǹkan tí Fúlàní ṣe, irú ẹni bẹ́ẹ̀ ò mà ní làákàyè o. Tàbí kó jẹ́ tóun ò tí witness ẹ̀ rí, kó rò pé rọ́nà ṣì ń pa. Fortunately, èmi mọ ẹni méjì. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àwọn Fúlàní, mo mọ ẹni méjì nínú àwọn kan tó takò mí, wọ́n ti gbé méjì nínú wọn. Òun náà sì tá a bá ń sọ̀rọ̀ lání kọ́ lọ́ ṣàdárí jẹnu, a mọ̀ pé bẹ́ẹ̀ ni ń gbọ̀n jáwọn náà gbé. Ìkan wà nù wọn, ó escape kú, Ọlọ́run ló yọ, torí ká lóun ló tẹ̀lé wọn lọ, wọn á pa á. Ó ń ṣiṣẹ́ níbì kan, ibi tó ti ń ṣe wa ní kó lọ wo ibì kan bẹ̀, ẹ lọ wo site kan, wọ́n bá ní kóun rest, kó jókòó. Ẹni bá wọn lọ, wọ́n pa. Ó wá délé, ó wá ń sọ, ó ń gbọ̀n báyìí ni ló ń sọ̀rọ̀ pé, ah, àfàsọ́bù, Ọlọ́run yọ mí lẹ́nu. Mo ní kí ló dé? Ah, ó lẹ correct o. Ó ní mo rí tí mi rí, ó ṣẹ̀ wá ń ṣàlàyé. Mo ní ṣe bí ìsọkúsọ làwa sọ. Ó lóun wọn pé Nàìjíríà ti bàjẹ́ tán. Mo òkè nísìnyí wọ́n tún ti graduate. Tẹ́lẹ̀ inú igbó ni, nísìnyí wọ́n ti graduate, wọ́n ti wọ̀ gbòòrò sìn, wọ́n ti ń kọlẹ̀kùn jíyàn gbé nísìnyí. Ibi tó bá dé, kí làbújá fẹ́ ṣe sí? Wọ́n níwèé kan. Wọ́n bá ń play audio yẹn, ẹ gbọ́, ẹ tẹ́tí ká ẹ gbọ́ audio yẹn jọ, àṣírí kan ni, ẹ jẹ́ ká jọ gbọ́. Bá ń play audio yẹn.
Èyí tí ó ń ṣe àwọn
Pátápátá.
èyí tó
Bàbá wa tó gbọ́ wèrè báyìí.
Àwáyé ẹ má lọ sọ̀rọ̀ má lọ.
Ẹ wo fíìmù tó wà fún ní Ìbàdàn yẹn, gbogbo àwọn tí láti gba ti ilé ní ọ̀rọ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀ fún Sunday Igboho àti àwọn fíìmù tí
Ṣe Sunday eso èyí àtàǹpẹ̀ ní Adéyẹmọ ìyẹn ò gbádùn. Adéyẹmọ yẹn ò gbádùn dáadáa.
Ẹni fíìmù tí wọ́n fún bàbá ẹ wá wo títí dì sí báyìí.
Sí ẹ mẹ́la Suleiman ó mọ tí èmi rí, àwọn fẹ́ gbogbo ìgbésí ayé wọn fẹ́ kí àwọn máa jí olórí.
Nínú ayé.
Wọ́n fẹ́ kí ó jẹ́ pé ẹran nìkan, wọ́n fẹ́ jẹ́ kí ó jẹ́ pé ẹran nìkan làwọn fẹ́ máa dà.
Ẹnìkan ó sùn, ẹnìkan ó sùn, ẹnìkan ó wọlé ní.
Ọ̀nà wo làwọn fẹ́ máa gbà da ẹran tó jẹ́ pé gbogbo gbà táwa náà ò ní kọjá sí òkè lọ́wọ́?
Kò Possible. Bó la ṣe fẹ́ ṣe?
At least ní Fúlàní kò ní ìran. Ibo ni ìran wa ti wá ṣẹ̀bí? Kì í ṣe pé gbogbo wa á wà ní ojú kan sí Yorùbá ní ìran.
Ibi tí wọ́n ti rí fíìmù náà ló délẹ̀ ní fíìmù tó ṣe happen ṣe ibi tí wọ́n ti wá attack wọ́n ti ibi tí wọ́n ti wá attack wọ́n ti àní ṣe gbọ́n gbọ́n àwọn ọmọ wọ́n ti ń sọ fún eléyìí pé kí ni bẹ́ẹ̀ ni Tí ìbá ṣe ẹ̀gbọ́n ìgbà mi ṣe lọ wá tí ìbá ṣe bó ṣe jẹ́.
Sí ọba yìí, sí ọba Mala Suleiman, sí ọba Àjàṣẹ́ yìí, sí òun ó kò support?
Kò support tó mọ̀ pé tó bá support during that time, wọ́n mọ̀ pé ìlú ò lè yọ̀rùn ní 9 minutes.
A máa jẹ ìlú yẹn rùn.
9 minutes bẹ́ẹ̀ mọ̀ sọ mo fi à.
Ìlú àwa ti wà òkè ní ìlú tí wọn mo gbé sàdákàtà fún yìí, mo gbé sàdákàtà fún yìí.
Ẹ̀rọ ìgbà mi ṣe ń lọ fa. Wọ́n á yarí pé ẹ̀.
Ṣé a ti ní platform tí a ń lò? A ti níbi platform tí a ti ń pàdé bí níbí báyà bí group?
Ìlú group wa.
Ìyẹn ti wà òkè.
Ìbọn wọn á yarí pé òun kò lè support.
Ẹ̀mí ó fún eléyìí tí èmi gbọ́ yìí, màá kọ̀wé sí Àbújá, màá gba ìwé àṣẹ kan wá, màá wá fún yín ní kàrà níbí. Kí ni date yẹn ní?
Today is 17.
17. Pẹ̀lú ògùn ọlọ́, tí ó bá di on the 27, màá gbà wẹ́, màá pè á pàdé níbí. Mashallah, kò ní jẹ́ kí wọ́n lè fi ọmọ wọ́kàn àwọn ọmọ wa kankan kára yà wá gbà ilẹ̀ Àjàṣẹ́ yà wá gbà kó mbẹ́.
Àwọn èèyàn ti kọ́lé, Fúlàní náà ti kọ́lé lọ.
Yóò ìgbà tí àwọn ọmọ yìí pé ànígbèbí kí náà fún wa nílẹ̀ sí àà ó ṣe bí ẹni tán bá ti fúnlẹ̀, ilẹ̀ di tiẹ̀ nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ wo tax tó ń wọlé ń bì. Tax tó ń wọlé ní kára yìí sí ẹ̀ mọ́ tax tó ń wọlé ìgbà yìí tó ẹ pé gọ́ọ̀mẹ̀ntì gọ́ọ̀mẹ̀ntì revenue tó ń wọlé ń bì ẹ̀.
Ṣé ọba alájàṣẹ́ nígbà ni àbí gọ́fìmẹ̀ntì?
Gọ́ọ̀mẹ̀ntì máa bá wọn Àjàṣẹ́ náà ò ní gbà. Àní gbogbo nǹkan lẹ́yìn ká jẹ́rú.
Ní àárí oṣù, ní táìsì tó wọlé yẹn ní àárí oṣù tàbí ọ̀sẹ̀, àárí tí èlò?
Pé lálàfo oṣù lásán kó kéré jù bá àríwẹ̀ rẹ̀ àwọ̀ 2 million.
2 million láàrin oṣù.
Láàrin oṣù ní Ó kéré bá àríwẹ̀ rí kí wọ́n
Ó kéré. Tó bá wá pọ̀ wípé bóyá ọjà wá pọ̀.
Kódà ojú sí.
Ẹ filẹ̀ má disturb ẹ.
Ìyàwó tèmi ni.
Ọlọ́run kò ní dààmú gbogbo wa. Ayọ̀ àti ìdùnnú yóò tó gbogbo wa lọ́wọ́ pẹ̀lú ògo tọ́lọ́. Ní ẹ̀sìn Yorùbá, àwa èèyàn wa tí a wà nínú bónìsìn, àwa yóò dá sẹ̀ríà nítorí Boko Haram tó ń pè wá yẹn gan bí wa nínú. Ìwà tó ṣe ń wù ló fà kí àwa náà fi ń ṣe Boko Haram. Fúlàní Boko Haram, àwa náà ń pè ní mẹtàsí so wà ń bẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ sí pọ́sì àwọn èèyàn, àwọn àgbàlagbà tó bá rí àwọn àgbàlagbà Yorùbá Fúlàní tó pa.
Gbogbo àwọn èèyàn Mẹ́lá Suleiman.
Wo àwọn tí wọ́n pè ní àwọn wọ́ọ̀rì wa tó wà ń bẹ̀. Kí ló dé tí wọ́n jáde, wọ́n sì ń gbébọn? Kí ló dé tí wọ́n pánú wọn dáadáa?
Mẹ́lá Suleiman, àwọn èèyàn wa tápa wọn ò sáà ju bíi 10 síbẹ̀ lógún lọ tó jẹ́ èèyàn tiwa ni o.
Ó jẹ́ àwọn èèyàn tiwa gan kó kéré jù gan, wọn máa lọ fún bí i táwọn ìtawà fojú rí fisikálì báyìí, wọn ju bí àwọn bíi mẹ́rin lọ táwa rí.
Tó jẹ́ tiwa àbí ti tiwa.
Kan wà tẹ́ni àti lọ ilé wọn pé ìjà yẹn ẹlòmíì ti lọ sí pé àwọn
Ó ní tí èmi mẹ́ ni pé àwọn èèyàn tiwa tí wọ́n pa ní bíbá yìí, bíi mélòó làwọn jẹ́?
Níbi tiwa ń bẹ̀, mẹ́rin náà níbí.
Léèyàn ti Fúlàní gangan.
Ìgbà wọn wà tí wọ́n ti ṣèṣe tó pé ilé ní wọ́n ti lọ kú sí o. Ìyapa o, tó ṣe pé sáńtì
Ṣé wọ́n fún wọn ní oògùn Yorùbá àbí kí ni wọ́n ṣe fún wọn?
Wọ́n sá wọn ni.
Ní àwọn ní àwọn APC yẹn náà bí.
Níwà tí wọ́n sá Níwà tí wọ́n sá ní ìsìwà tó pé ọ̀tá ló wọlé sí wọn lára.
Wọ́n padà lọ kú síbi kan.
Ya sallallahu Muhammadu Rasul sallallahu alayhi wa sallam.
Ìgbà tẹ́mi débí, wọ́n ní wọ́n fi mọ́tò kó òkú bíi 29 tó Fúlàní. Mo sunkún lọ́jọ́ mi.
Wọ́n ti kọ́kọ́ kó àwọn èèyàn lọ direct, àwọn míì wà tí wọ́n kó lọ, àwọn míì wà tó ti lọ kó síbi kan tó pé láì mọ iye báwọn.
Ọ̀pọ̀ fa.
Bọ̀ àwọn sáńsìlè.
Láwọn tó wá níbòmí.
Bọ̀ àwọn sáńsìlè pé kí wọ́n kú lójú náà ń bẹ̀ wọ́n. Àwọn mẹ́rin wọn tó jáde.
Wáyọ̀ Allah. Wáyọ̀ Allah.
Ó lágbára fa.
Wáyọ̀ Allah. Wáyọ̀ Allah.
Ó lágbára fa ẹ̀gbọ́n.
Pẹ̀lú ògùn Ọlọ́run mọ́sálà jẹ́ kí ó wà láàrin mi àti ẹ̀. Ní màá pe nọ́mbà mo bá dé ọ́fíìsì, màá pè wọ́n ní Àbújá, màá gba ìwé kan wá. Ó máa bá kí àwa níbí. Ó máa Kò ní sí wàhálà náà bá tún màá ní kí wọ́n da àwọn èèyàn wá láti Àbújá tí ó jẹ́ sójà Fúlàní gangan, tí ò ní jẹ́ ti àwọn Yorùbá àti Haúsá wa.
Tí ó fi ní sí wàhálà mọ́.
Ò nítorí mi ò mọ tí àwa ẹ̀yà Usmanu Danfodio.
Àwọn Haúsá náà wọ́n ṣe báyìí fún Fúlàní.
Àwọn Haúsá náà ń bẹ̀rẹ̀.
Wọ́n ṣe báyìí fún Fúlàní.
Àwọn Haúsá sì wá nísìnyí ìjà yìí tí wọ́n pa Haúsá papọ̀ mọ́ Fúlàní náà ni.
Yorùbá ní pa wá papọ̀ mọ́ Fúlàní.
Yorùbá nípa ṣe wọn, àmọ́ Haúsá àwọn náà ṣe wọn ẹ̀gẹ́ ẹ̀gẹ́.
Wọ́n ní
Àmọ́ àwọn ẹ̀gẹ́.
Kí ni àwọn ọmọ Usman Danfodio ó sì fún wọn?
Ẹ̀gbọ́n.
A sì ṣe dáadáa sí ilẹ̀ Yorùbá àti Fúlàní àti ilẹ̀ Haúsá gan o.
Ilé ayé.
Nítorí ọ̀pọ̀ àṣírí tó pọ̀ àwa là ń fún wọn láti máa fi jèèyàn.
Bẹ́ẹ̀ni, ó ní o.
Àwa là ń fún wọn lé àṣírí tó pọ̀.
Àwọn tí wọ́n jẹ́ kínní nísìnyí láwọn Yorùbá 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 yìí nísìnyí, àwọn àṣírí lọ́dọ̀ Fúlàní náà ti wà.
Ọ jẹ́ kí n di ọ̀fà, dákun bá mi mú àṣírí tíra yẹn àti tíra mi tí èmi bá tún lè lò.
Mọ́ ni wàá
Nítorí èmi ò fẹ́, èmi àti àwọn èèyàn àmì ẹ̀ta wa àbúrò mi àfẹ́ kú báyìí o, kò sí wàhálà.
Gbọ́, wọ́n jókòó ní group. Ní tó ń dùn mí ni pé Yorùbá, ìran tó lọ ń dá wa, ìran tó mà dá ni o. A ti gba àwọn Fúlàní láyè gan-an. Ṣe gbọ́ Yorùbá mi bó ṣe fluent inú wọn, ṣùgbọ́n ẹ sì rí i pé èdè ọmọ Fúlàní ni pẹ̀lú bó ṣe ń sọ. Ìlú kan náà plan tán fẹ́ gbà yẹn o. Àwọn agba lẹ́tà wá látàbújá. Ẹ̀yin ará Àjàṣẹ́, ẹ má sùn o. Secret lẹ́gbọ́ tó leak yìí, mi mọ tó record ẹ̀ láàrin wọn bẹ́ẹ̀. Ẹnìkan náà ló send ẹ̀ sí mi, voice note bó ṣe send audio yẹn nìyẹn. Wọ́n wà láàrin ara wọn ní kára. Wọ́n béèrè pé ṣé ọba Àjàṣẹ́ ò dá sí, ṣé kò dá síjà yẹn? Àwọn ní kò dá sí o. Wọ́n ní kọ́ lọ́ yọ ó ti mọ̀ pé àwọn máa jẹ gbogbo bẹ̀rù tó bá dá sí. Wọ́n wá ń plan lórí bọ́n ṣe fẹ́ gba kára yẹn lọ́wọ́ Yorùbá, so that pé tax tó ń wọlé, wọ́n ń béèrè amẹ́ èlò ní tax tó ń wọlé ń bẹ̀, wọ́n ló tó 2 million lóṣù tàbí jù bẹ́ẹ̀ lọ, pé ó kéré tán wọn àwọn pa 2 million. Wọ́n ní àwọn làwọn máa máa gbà sọ́wọ́ sí nílẹ̀ Yorùbá. Gbogbo wọn ti gbọ́ Yorùbá fluently. Wọ́n wá láwọn Yorùbá yẹn, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n sọ̀rọ̀ gbà tí wọ́n gbé Sunday Igboho pé ọmọ ọ̀tán pè ládéyẹmọ yẹn kò serious, má dá ló ń gbà tọwọ́ tó, ńgbà tó tọwọ́ tó, kí ló fẹ́ sọ sí? Fúlàní lójoojúmọ́ làwọn strategize lórí báwo làwọn ṣe fẹ́ máa wọ̀ wá internally dáadáa. But here we are, táwa bu ara wa. Olóṣèlú, àwọn supporters wọn, wọn á bú àwa, àrínú wa náà tó máa máa bú wọn. We don't need that. Tẹ́ bá fẹ́ ṣòṣèlú yẹn, ṣòṣèlú yẹn, má worry. Àwa náà tá a agitate, ẹ jẹ́ káwa máa agitate tiwa lọ. At the end of the day, ó dá mi lójú pé à ń padà bọ̀ bus stop kan náà tó bá yá, àfi tàbá kí n ṣèràn Yorùbá. Gbogbo wa sì ń padà bọ̀ ní bus stop kan náà, torí pé ọmọ àlè Yorùbá ló máa ní kí solution máa wà sọ̀rọ̀ Yorùbá. Èmi ò mọ nǹkan tá à ń gbé, táwọn kan máa wá jáde, bóyá wọ́n ti mọ̀ yín, bóyá wọ́n fún yín lówó, èlò náà bá fún yín tó tó future àwa ọmọ Yorùbá, tó tó future àwọn ọmọ tẹ́yìn náà bí sílẹ̀. Obìnrin tó sọ̀rọ̀ yìí o, the funniest part nípa ọmọ ẹ̀ lè wà nínú àwọn tí wọ́n wà lé fún ASUU strike o. The funniest part ni pé wọ́n lè ti jí gbénú ẹbí ẹ̀ rí o. But we all refuse to see what we supposed to see lásìkò ìgbà tó yẹ ká rí. Ọba ò rí, ìjòyè ò rí, ọmọdé ò rí, àgbà ò rí. Gbogbo tẹ́ ń rí wa fún ni pé à ń ṣe propaganda, à ń spread hatred. Your failure to talk now, n tó máa padà bí òní dáa. Yóò bá gan sọ pé àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ á padà kẹtàn sáré ni o. You might be the next victim, you don't know, torí pé ara bí yóò ready láti jáwọ́. Ariwo kan ṣo tèmi ń pa látijọ́ yìí nìyẹn, and in tó sọ mí dẹni tó ń pariwo sókè nìyẹn. Kò sí tó kàn mí tẹ́lẹ̀, mi ò kí ẹ̀. But ìjọ wo nìjínigbé yìí fẹ́ stop? Because the government at the top are not ready. Ẹgbọ́n tí màá yẹn sọ, ó lóun máa ní kí wọ́n kó àwọn Fúlàní, àwọn tí wọ́n jẹ́ sójà tó jẹ́ pure Fúlàní làwọn máa ní kọ́kọ́ wá bẹ̀. Bí wọ́n ṣe ń kó wọn wá nìyẹn. And they are not here to secure us, they are here to secure the interest of Fulanis, to protect their interest. That is why tó jẹ́ pé bẹ́ẹ̀ gbé wọn lọ police station, ẹ̀ kàn waste time. Bẹ́ẹ̀ gbé wọn lọ army barrack, ẹgbẹ́ túbọ̀ dáná sí. Bí ẹni fẹjọ́ ẹ báwo lórí orí ògbàdé ṣe sọ, ó lẹ́ni fẹ́ ẹjọ́ Mustapha sọ Abacha, bí ẹni fẹjọ́ Mustapha sọ Abacha ni, ó kàn waste time rẹ̀ tó lẹ́ni tó rán Mustapha ṣe Abacha ni. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ àwọn Fúlàní ṣe jẹ́ pẹ̀lú government of the day.
Tá a bá wá rí i pé government ò ready láti ṣe nǹkan kan sí i, kí ni the next solution? The next solution ni pé kóníkálukú kó protect ara ẹ̀ náà. Àwọn tí a yàn láwọn Àmọ̀tẹ́kùn, wọ́n ní wọn ò gbọ́dọ̀ gbébọn, but ISWAP àbí kí náà pè wọ́n lọ́hùn lọ́dọ̀ tiwọn, àwọn yẹn lè gbébọn. Àwọn náà ní army, àwọn náà ní police, àwọn náà ní air force, àwọn náà ní gbogbo ẹ̀. Lẹ́yìn yẹn náà tún dá ISWAP sílẹ̀, làwọn yẹn náà tún gbébọn lọ́dọ̀ tiwọn, bẹ́ẹ̀ Àmọ̀tẹ́kùn tiwọn ò gbọ́dọ̀ gbébọn. Báwo lọ̀bọ ṣe sorí táwọn ò sórí? Àbí kí náà pa àwọn tí àwọn wá Hisbah, àbí kí náà pè wọ́n? Ẹ́ àwọn yẹn gbébọn, wọ́n approve ẹ̀ fún wọn. And this is Fúlàní tẹ́ ẹ̀ rí broad day tí wọ́n ń gbé AK-47 sára. Ọlọ́pàá wo ló fẹ́ mú wọn? Ọlọ́pàá wo ló máa sọ pé stop, unlawful possession of arms, arrest yẹ? Níbo? Fúlàní sọlọ́pàá gan tiẹ̀ tí ì rí wọn tó dúró. Kí ni ká wá ṣe? Ṣé káràlú fọwọ́ lẹ́rán kó máa wò ni, àbí ká máa kọrin òsánà sí wọn gbogbo gbà, àbí kán sọ wá dẹran? Ṣé ẹ̀gbọ́n tá náà ń béèrè ni? Tó bá gbé ẹnìkan, yàtọ̀ fowó tí wọ́n máa gbà tẹ́ ti jọ fẹnu jóná sí, wọ́n á tún wá béèrè rice tútù àpò, wọ́n á béèrè kẹ́ẹ̀sì iye àwọn tó bá wà ń bẹ̀, wọ́n á ní kẹ́ẹ̀sì, wọ́n á dẹ̀ sọ specifically iye ẹran tó máa wà lórí ẹ̀. Ha, ṣé owó máa fi ṣé kò ríran pé tí ẹ̀ di kò gbọ́ ni? Ṣé woman yóò gbọ́ ni? Àwọn governors wa kọ̀ wọ́n sọ̀rọ̀, àwọn military wa kọ̀ wọ́n sọ̀rọ̀, president kọ̀ kò sọ̀rọ̀, aráàlú dẹ̀ ń ké every day. Even the so-called South West governor said nothing. Ibì kan náà lọmọ wọn sùn tó dorí kọ. Wọ́n ń gbégbá, wọ́n ń jáwọ́ gbé, wọ́n ń jí. Àwọn Àmọ̀tẹ́kùn kan ti sú wọn, vigilante papọ̀ mọ́ wọn, kò sí solution. Àwọn tó dẹ̀ ní agbára ikọ̀ wọ́n ń wò ní kálukú ń du 2023 lé àwa tí wọ́n ti fẹ́ patán lórí. Táwa bá wá ń sọ̀rọ̀ yẹn jáde, voice of the people làwa jẹ́ now. Opportunity channel tó ní kálukú wa ní a fi ń voice out káwa èèyàn lè mọ̀ pé kí ni next solution, kí ni ká ṣe. Ṣé ká panu mọ́ ká dẹ̀ máa wò? Àná tí ń kanlẹ̀kùn lé oníléṣẹ́, wọ́n ń kanlẹ̀kùn sí gbé èèyàn nísìn. Ṣé ẹlẹ́ni wá bá wa nu gbómọ́, ó dà wá bá yín nu lé yín dẹ̀ ni wọ́n tún lò sí. Ẹgbọ́n tí yẹn lòun máa lọ Àbújá lọ gba ìwé kan wá, bọ́n ṣe ń gbà nìyẹn. Ẹ̀ẹ́dà ló fẹ́ mú wọn. Àwọn tó dẹ̀ ìjọba wa tó yẹ kí wọ́n kóra wọn jọ, kán kóra wọn jọ pẹ̀lú ìjòyè àtàwọn olóṣèlú tó wà nípò tó jábẹnu gan, kẹ́ ẹ lọ bá lọ́nà Àbújá pé wá ọkùnrin, àwa la dìbò fún ẹ. Agaga Yorùbá yìí, ah, kò yẹ kó fi bí ṣú wa. Ní ìgbà tí ó le koko, ṣé bọ́ ọmọ Yorùbá ló gbé Buhari wá? Síbi Tinubu ló gbé Buhari wá, ó dẹ̀ ta fún gbogbo ilẹ̀ Yorùbá, we all accepted. Tìdùnnú tìdùnnú la fi campaign fún, la fi dìbò fún, nínú òjò, nínú ẹ̀rùn. Ṣó wá yẹ kán máa jí wa gbé, ká máa pariwo, kán panumọ́, kán máa ṣe, kán máa wò pé ẹ máa ké kiri? Àwa ń sọ̀rọ̀, ẹnìkan wá jáde, a máa wá attack wọn. I couldn't imagine that this woman can call, kí náà porúkọ Lady K, this woman could call Lady K fẹ̀wọ̀n ló gbà lẹ́nu ẹ̀. Ẹ jọ̀, ṣé ẹ̀wọ̀n pé Lady K jí nǹkan gbé ló lọ ṣe ni? Ṣé ẹ̀wọ̀n wípé fàdíyà ló lọ ṣe ni? Títí mọ́lé tí DSS tì mọ́lé, kì í ṣe torí ilẹ̀ Yorùbá ni? Ó wá jáde síta torí pé ó fẹ́ ta Tinubu fáwọn èèyàn. Is this how to market your paymaster? And I'm too sure, mo tún fi gbogbo ẹnu sọ, Tinubu ò mọ orí fraf yẹn. I am too sure she only wants, what she wants is notice me. She just want to be popular. Kàn sọ̀rọ̀ yẹn kí Tinubu níta lónítọ̀hún, ẹ lọ pè wá, madam, kí ló fẹ́? Ọmọ ọ̀tá Agége, ẹgbọ́n tó láwọn táwọn wà lágége gáràjì, ọmọ gáràjì Agége ẹ tó ta Romania, èló ló ń ta gbogbo àwọn kòkúkò tó kó rọra tó kó sínú ṣọ́ọ̀bù, èló ló ní wọ́n, èló Romania? Ẹ lọ sí Dubai, ẹ rí lórí street lẹ́lẹ̀ lọ́n kó kí ṣé ní 2 2 naira, 10 10 naira lọ́rùn display yẹn, òtórí yẹn ní ṣọ́ọ̀bù á halẹ̀ má wá ń bí. Ìlú yẹn wá ń ṣẹnu ṣàkàṣàkà, sọ tó ń dùn wá, sọ nǹkan tó ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá.
Ìwọ jókòó síbẹ̀ yẹn. I am too sure kò tí ì rí fìrìfìrí Fúlàní rí ni. Bẹ́ẹ̀ ń wa mọ́tò láàrin street, tẹ́ bá mọ̀ wá ẹ̀ dáràn. Bójú yàn bá tiẹ̀ fọ́, ṣé tí ìyàn di ni pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílùú ìta sọ yìí? Ẹnìkan wá dìde, á sọ pé propaganda lẹ̀ ń bá kiri, ẹ̀ ń dà lúrú, ẹ̀ kìíní kan, àwọn wèrè, àwọn lẹ́nu ẹ̀, àwọn kan fọ wọn ló gbà. Ẹ tí ò tí kú ọmọlùkù tó máa pa wọn. I am so disappointed in that woman. Ah, mi ìmọ̀ ibi tó gbà lọ lára mi lánàá gbà tí mo wò from A to Z, from A to Z. Mi ní sọ standard tó wà because mo jẹ́ kó popular ní tí n bá ṣe bẹ́ẹ̀. That particular video àátà dẹ̀ gbowó ẹ̀ bẹ́ẹ̀. Mi ní sọ channel tó wà, ẹni tó bá mọ̀, so be it. Mi dẹ̀ ní dárúkọ ẹ̀. But madam, tá a bá rẹ́ni share fídíò mi fún ẹ, Aláwìyé Adébáyọ̀ lèmi jẹ́. Ṣe fídíò lèmi lórí kó sọ̀rọ̀ sí mi, ṣe fídíò lèmi lórí kó sọ̀rọ̀ sí mi pé mo bú ẹ. But my advice to you is that ibi tó ti bú lọ fi lẹ́ o, tó o bá fẹ́ ìbínú Ọlọ́run, tí Fúlàní ò bá kí visit yín, rọra panu ẹ̀ mọ́ jẹ́ kó rọra máa wò. Ọmọdé ń ké, àgbà ń ké, oníkálukú ń sunkún, everybody ń pariwo. Àìmọye àwọn tí Fúlàní ti sọdá láìlókọ, láláìláya, láláìlọ́mọmọ́, láláìlẹ́bí mọ́. Wọ́n á pààyàn pé wọ́n á bóbìnrin sùn bó ṣe wù wọ́n nílùú tó lọ́ba tó níjòyè, and you people refuse to do anything about it. Adé sọ yẹn wá sọ wá di wèrè sílùú, ẹ̀sọ́ wá dẹ tó ń dàlúrú. Must we keep quiet? Èmi ti san owó, èmi owó ti bọ́ lọ́wọ́ tèmi rí ni tí mo kólẹ̀ báyìí cash. I paid 500,000 cash fẹ́ni tí wọ́n gbé, tí mo kó 500,000 lápò mi báyìí, wọn èmi náà dá sínú ẹ̀ bẹ́ẹ̀ lọ san fún Fúlàní. That's why I'm talking. Then mo ti fojú ara mi rí pé àwọn ọ̀rọ̀ kan wà tí o ṣe máa sọ lórí social media. Ó yí ọmọ tó ń ké, ó dẹ̀ yéye ẹ̀ tó ń bẹ̀. Níjọ́ wo ní security fẹ́ stop? Must we continue like this? How do we even find ourselves in this area? Báwo la ṣe débí? Kò yé mi. Nigeria wasn't as bad as this before. Why now? Nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn náà. Tí ìlú bá tòrò ni, nígbà tí ìlú tòrò, tí ìlú settle, ìran Yorùbá wo ló lóun fẹ́ lọ rí lẹ́yìn Yíbò tó ń pariwo Biafra? Ìjọ òun Yorùbá ti jáde pé ẹ àfi ká pín? Who said so? But nígbà tá a wo sakun, tá a wo ọ̀yìn, tá a wo ẹ̀yìn, tá a wo wájú, tá a wo pé ah, ara bí nǹkan ṣe yóò polite n tó ṣẹlẹ̀ lógun jálumi jọ́kìnní àná 18 something náà tún ti reenact padà yìí. This is 2022. They have started over 10, 20 years ago, better fura not until when Igboho started tó ń pariwo síta láyé tó fura pé ọmọkùnrin má correct. Irú èmi in particular, ọtí tí mo kàn rí jọ̀kan pé nǹkan tí màá dẹ̀ sọ correct o, it is true. Ṣá máa wo Fúlàní kan máa pa wá báyìí ni? Wọ́n jẹ sẹ́ríkì Fúlàní, wọ́n wá lọ máa pa àwọn èèyàn jọ bó ṣe wọ́n máa kó owó lọ. It's a pity, it's a pity pa lè rí ọmọ Yorùbá kan tó lè máa tún sọ̀rọ̀ sí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí. Ẹ gbọ́rọ̀ tí bàbá yìí sọ, bàbá tí mo fẹ́ play fún wa yìí, ẹni tí wọ́n jí gbé nígbà, oh God, ìjọba ń play fídíò bàbá tó sọ̀rọ̀ nípa àwọn tán jí gbé yẹn.
Ẹ tún kó dédé àkókò yìí níbi gbogbo tí ẹ bá ti ń rí wa wò. Mo kí yín káàsán, mo sì ń kí yín kúrọ̀lẹ́, mo kí yín káàárọ̀. Lágbára Ọlọ́run Elédùmarè, ibi ò ní bá wa, ibi ò ní bẹ́yìn náà. Àjáde wọlé kò ní jẹ̀pín yín. Mo ní lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ àwọn kidnappers tí ó ṣẹlẹ̀ ní ọ̀nà Ìsẹ́yìn sí Ìpàpó, mo ní ká fúnra wa ní update lórí ẹ̀ ni, torí etí tó bá gbà lọ, ó di dandan kó gbà bọ̀, nítorí pé iṣẹ́ ìlú náà ló jẹ wá lógún. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, níbi tí ọ̀rọ̀ dé dúró, Àwọn Àmọ̀tẹ́kùn wọ́n sa ipá takuntakun lórí ọ̀rọ̀ àwọn ajínigbé yẹn, ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, n ò tí ì láǹfààní láti gba ẹnikẹ́ni sílẹ̀. N ò tí ì láǹfààní láti gba ẹnikẹ́ni sílẹ̀ nítorí pé kíni, gẹ́gẹ́ bí nǹkan tí ó tó wa létí lọ́wọ́lọ́wọ́, jágàmù tí àwọn aráabí tí wọ́n kó lọ́wọ́ wọn ló lágbára gan-an ni, táwọn ò tiẹ̀ tí ì rírú ẹ̀ rí. Kódà wọ́n jẹ́ kó dímọ̀ wípé aṣọ àwọn sọ́jà ni àwọn kidnappers yẹn ni wọ́n wọ̀, wọ́n dẹ̀ tún ń lo bulletproof. Yàtọ̀ fún bulletproof, ọta àbọn ó yí wọn ká ni, wọ́n kóró ara báyìí ni pẹ̀lú AK-47 àbí kílẹ̀ pè é, wọ́n ní wọ́n kóró ara báyìí ni, tó jẹ́ pé ọta pọ̀ lára wọn. Ó túmọ̀ sí pé róòlù ọta tí wọ́n fi yí ara wọn kékeré kọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní àná nípa broadcast tá a ṣe gbẹ̀yìn ní Ọlọ́fin rédíò, àwọn mẹ́rin náà ni wọ́n fi ń dá wa lójú pé wọ́n sì kó wọn lọ. Àwọn ò tí ì láǹfààní láti gbà wọ́n kalẹ̀ nítorí pé tí àwọn Àmọ̀tẹ́kùn ní tí kì í bá ṣe pé oore ọ̀fẹ́ àwọn tí àwọn baba ńlá baba àwọn tí àwọn fi sára táwọn ń lò wípé wọ́n ní kinní kan ọba ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ṣùgbọ́n àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sí ẹ̀mí ẹnikẹ́ni tó bọ́ nínú àwọn táwọn wà nínú igbó yẹn, báwọn èèyàn sì wà ń bẹ̀, wípé agbègbè tí a pè ní Agric yẹn, abúlé kan tó wà ní Agric yẹn, bẹ̀ náà ni wọ́n wà, nínú igbó yẹn náà ni wọ́n wà. Báwọn ò láǹfààní láti gbé ẹnikẹ́ni sílẹ̀ nítorí pé wọ́n ní ojú ewùrà, wọ́n ní ojú iná náà kọ́ ni ewùrà ti ń hurun. Wọ́n ló lágbára gan. Wọ́n ti ṣe ohun tí wọ́n ṣẹ̀ fi ń tómi létí létí náà nu wípé àwọn kan ní àwọn ṣẹ̀ kó mẹ́, àwọn ń gba ipò fúnra wọn ni, pé àwọn agbófinró, àwọn sọ́jà, gbogbo wọn náà wọ́n sì ń bẹ́ẹ̀ tó ń dọdẹ. Ṣùgbọ́n àwọn ará bí tá à ń sọ, tá à ń pè ní kidnappers yìí, wípé aṣọ sọ́jà làwọn náà wọ̀, èyí tó túmọ̀ sí pé ìrí tẹ bá rí wọn, ẹ rò pé sọ́jà ni. So wọ́n sì tún lo bulletproof pẹ̀lú ọta àbọn, pé àwọn ìbọn tí wọ́n kó lọ́wọ́ kò dẹ́rùn o. Ìbọn tó máa gbé ẹ̀ láti ilé ayé lọ sáájú ilé ọ̀run náà ni wọ́n kó lọ́wọ́, nítorí pé ó lágbára púpọ̀. Ó dàbí bí wọ́n ti sọ pé àwọn táwọn tiẹ̀ jẹ́ àwọn Àmọ̀tẹ́kùn, pé pẹ̀lú ohun táwọn kó lọ́wọ́ yìí, wípé irú nǹkan bẹ́ẹ̀ kéèyàn kọjú síbẹ̀síbẹ̀, àwọn sì wà ń bẹ̀, àwọn wà ń bẹ̀, ṣùgbọ́n àwọn ò lórí ọ̀fẹ́ láti pé kí àwọn dojú ìjà kọ wọn, káwọn jọ fèsì ara wọn ní yàjóyàjó. Àwọn wò wọ́n lókèrè ni, wípé bóyá gbogbo ọ̀nà àwọn àbáláyé táwọn mọ̀ láti pẹ̀tọ̀ àwọn ò lò ó láti, ṣùgbọ́n kọ̀ báyìí náà ni, nítorí pé wọ́n sì ń bẹ nínú igbó yẹn lọ́wọ́lọ́wọ́, pé àwọn mẹ́rin náà ni wọ́n kó gẹ́gẹ́ bí a ti fi léde lánàá pé àwọn sì ń bẹ́ńbẹ́, àwọn Àmọ̀tẹ́kùn ń bẹ́ńbẹ́, àwọn sọ́jà náà ń bẹ ní gbogbo àdúgbò yẹn. Ṣùgbọ́n ọ̀nà dà ó lágbára o, wípé àwọn nǹkan ọjà tí àwọn kó lọ́wọ́ ń tàwọn ó dàbí pàṣán ni lọ́dọ̀ ti àwọn kidnappers yẹn, torí pé ohun tó kó lọ́wọ́ ó ti lágbára jù. Kọ́lọ́run Elédùmarè kó ṣàánú wa. Eléyìí náà la fi ran àwọn ìjọba náà pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run pé àwọn tó jẹ́ elétò ààbò, Àmọ̀tẹ́kùn àti gbogbo àwọn tó jẹ́ agbófinró wa, wípé wọ́n nílò láti kún wọn pẹ̀lú àwọn irinṣẹ́ tó lágbára tó jẹ́ pé yóò lè kojú àwọn ènìyàn tá à ń dárúkọ yìí, nítorí pé gbogbo nǹkan tí àwọn agbófinró yìí tí wọ́n ń gbé káàkiri, bíi kéèyàn fi ọmọ kékeré wé àgbàlagbà bẹ́ẹ̀ lórí lọ́dọ̀ àwọn táwọn yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, eléyìí náà ni update nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wípé wọn ò tí ì rí ẹnikẹ́ni gbà sílẹ̀ nínú wọn o. Àwọn ènìyàn wọ́n sì ń bẹ ní àkàtà wọn tí wọ́n lọ, àwọn náà sì ń dọdẹ wọn, ṣùgbọ́n kò rọrùn fáwọn láti súnmọ́ wọn, láti kọ kuru mọ́ wọn, torí pé ohun tó ń bẹ lọ́wọ́ wọn ó kọjá wàsá. Ilé náà ni níbi tí update nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípa àwọn kidnappers tí wọ́n storm Agric village along Ìpàpó Adó, along Ìpàpó Ìsẹ́yìn road náà lánàá ká fún yín ní update níbi tí nǹkan dé dúró lọ́wọ́lọ́wọ́ ni wọn ò tí ì rẹ ẹnikẹ́ni gbà sílẹ̀, nítorí pé ojú ogun yẹn le, wọn ló kọjá wàsá, ó kọjá wàsá. Kí Ọlọ́run Elédùmarè Kó ṣàánú wa. Gbogbo èyí tẹ̀ ń wò wá, ẹ bá wa share broadcast yẹn. Lágbára Ọlọ́run, ẹ ò ní rárìn sọnù, ẹ sì ní bọ́ sọ́wọ́ ajínigbé lágbára Ọlọ́run. Àdúrà náà ló kùn tá.
Ìsẹ́yìn, bóyá Amẹ́ríkà nìsẹ́yìn wa, tàbí ilẹ̀ Yíbò, tàbí ilẹ̀ Haúsá, ilẹ̀ Yorùbá ni o. Wọ́n wo dindi village kan, dẹ̀ kó àwọn èèyàn Fúlàní, wọ́n dẹ̀ kó ogbó wọn, wọ́n kó wọn lọ. Ó làmọ̀tẹ́kùn fohùn lẹ̀ yẹn pé n tó wà lára àwọn aráabí yẹn, aṣọ sójà ni wọ́n, sójà Nàìjíríà, aṣọ sójà yẹn ni wọ́n wọ̀. Wọ́n dẹ̀ fi ọta àbọ̀ wé gbogbo ara round ni báwọn ò tó súnmọ́ wọn. Ó yá, that is what we are facing in this country, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Ohun tá à ń fèsì nìyẹn. Ká dẹ̀ panumọ́, ká máa wò báṣẹ tó sọ kọ́kọ́, torí pé a fẹ́ jẹ́ good person, a fẹ́ jẹ́ good citizen, torí pé a fẹ́ dàlúrú, ká dẹ̀ yẹn panumọ́, ká máa wò, ká máa bá program míì lọ. Àfi ká pariwo síta. Yorùbá lọ́wọ́ tó dun ni èèyàn kì í fi sí abẹ́ aṣọ, á sọ síta náà ni, káwọn tí wọ́n jágbófinró àtàwọn ìjọba kán lè lẹ̀dí àpò pọ̀, kán wá solution sí ìyẹn tó bá ní interest. But as I'm talking to you, ẹ̀yin pariwo ẹnu ní ìjọba ò ráyè tí ìtòkànjọba ń sìn ní 2023, pàápàá jùlọ tí campaign ti bẹ̀rẹ̀. Àní ẹ má campaign, àní ẹ má dèbí tọ́ lọ ń bá sọ pé wà ń kádàrá yín, àní kẹ́ ẹ má dèbí tẹ́ fẹ́ dé. But àwọn tẹ́ ẹ wá wá láti raise ẹ̀ tí wọ́n ń pa wọ́n nípakúpa ìṣe, will you keep quiet and be looking at them? Ṣe máa gbójú kú òbẹ̀ ń pẹ́ rí wọn ni? Ohun tẹ́ ń ṣe nìyẹn tó ń ká wa lára ta fi ń sọ̀rọ̀. To me, mi ò support ẹnikẹ́ni tó bá ń bá wọn bú ọba tàbí bú jòyè tàbí bú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ẹ lo opportunity yẹn láti pè wọ́n sákìyèsí. Kò burú bẹ́ẹ̀ tán bá pè wọ́n sákìyèsí. Ṣebí ọwọ́n náà bá ba lórí ohun gbogbo ni. Ọba wà láti ṣe aṣojú fún ìlú ni. Ṣé ìlú tó bá wá jẹ ọba lé, wọ́n ń tú ìlú yẹn mọ́ ọba yẹn lórí, ó dẹ̀ wò. Yorùbá ní ọba tó jẹ tìlú fẹ̀, ayé ò ní gbàgbé ẹ o, ìtàn náà ò ní gbàgbé ẹ. Ọba tó dẹ̀ jẹ tìlú túká, ìtàn ò ní gbàgbé òun náà. Ńgbà téèyàn wá jẹ ọba lé ìran Yorùbá lórí, tó wá di pé wọ́n ń gbélé Yorùbá yẹn, wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn, and there is nothing you have done so far tá a rí o. Instead of that, merry making lẹ́tún jọ ń ṣe kiri, ẹ̀tún jọ ń rẹ́rìn kiri. Ó ń bà wá ọmọ ìlú, ó ń bà wá nínú jẹ́ bá ṣe ń rí. We must talk. N tó fà á nìyẹn. Ọ̀dọ́ ọmọ ò gbọ́dọ̀, wọ́n ní bàbá pàdé ẹ̀ mọ́, bí ìyá pàdé ẹ̀ mọ́ ni wọ́n ní kò tọ́ sọ́mọ ẹni. Mo dẹ̀ ti sọ fún wa, ṣe rí, ìbí máa ń ròyàn bọ́n ṣe tọ́ oníkálukú dàgbà ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Ẹlòmíín wà kò lè ṣíjú wo bàbá ẹ̀ báyìí, ẹlòmíín wọ wọn tí bàbá jọ máa ń ta kọ̀rọ̀gbọ́n ni. Bọ́n ṣe tọ́ wa ọ̀tọ̀ọ̀tọ̀ ní. So ẹ bá rẹ́ anybody tó ń sọ yẹn ni ká gbọ́, ká gbàgbé bó ṣe ń ṣe. Ohun tó ní kálukú ń jà fún oníkílẹ̀ yìí tá a wà yìí kó gba òmìnira. Ṣe rí, our failure to talk, ìpanumọ́ oníkálukú wa, you might be the next victim. Tí mò ń sọ nìyẹn. Tẹ bá lọ́rọ̀ pé láéláyé kò lè kàn wá, Fúlàní tí ò mọba, tí ò mọ̀ jòyè, kò sí tó kàn wọ́n. Ẹni tó tún wá ń yà mí lẹ́nu ni pé àwọn Fúlàní tó wá ń fi ewé sóbì every time. Wọn ò gbọ́kànlé weapons nìkan o, wọ́n tún lo dúdú mọ́. Ẹni tí wọ́n gbé last níbi tó súnmọ́ èmi gbọ̀ngbọ̀n máa yẹn ni wọ́n kó àwọn sílẹ̀ báyìí. Wọ́n láwọn Àmọ̀tẹ́kùn yẹn dẹ̀ ń kọjá lọ kọjá bọ̀ wájú àwọn. Wọ́n ní wọ́n kàn kankan mọ́lẹ̀. Ní tí wọ́n kàn mọ́lẹ̀ wọn fún ọ̀dẹ̀ rí àwọn Àmọ̀tẹ́kùn yóò dẹ̀ rí wọn. Nígbà tó ká ìkan lára nú àwọn tí wọ́n jí gbé nìyẹn bá pariwo, "Ẹ gbà wá wá bí ó gbù." Níṣẹ́ ni Fúlàní yìnbọn pa wọ́n. Láwọn Àmọ̀tẹ́kùn yóò gbọ́ nǹkan kan. Kí náà lò yẹn? Àtàwọn tí wọ́n jí kó àti àwọn Fúlàní, Àmọ̀tẹ́kùn dẹ̀ lọ́bọ̀n dẹ̀ bọ́ ọ̀dẹ̀ rí wọn.
Definitely wọ́n ti fewé sóbì. Tẹ́ ẹ bá wá wà lọ́wọ́ àbọ̀, Yorùbá ló ṣe fún wọn. Ẹ bá wà lọ́wọ́ àbọ̀. That is why ta fi ń pariwo nísìn. Everybody ti criminalize Sunday Igboho. Ẹ jọ̀ọ́, ṣé ẹbí ẹ̀ ló ń jà fún ni àbẹ̀bí ta ni? Kò sọ ọmọ ẹ̀ kankan Nàìjíríà, ìyàwó ẹ̀ kankan ò sí Nàìjíríà. Ọjọ́ tí wọ́n gbé ìyàwó ẹ̀ dé látàbúrọ̀dù wà bá ní ìjà ta ló ń gbè. Tó bá jẹ́ pé àwọn olówó míì ni, ọmọ náà máa travel out ni, kákan lọ dúró, á dẹ̀ máa gbọ́n tó ṣẹlẹ̀ Nàìjíríà. But ẹni tá a bá dá lẹ́ni tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ ìlú ẹ̀, kódà Ànábì sallallahu alaihi wasallam ó ní kéèyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ó lápá kan ò gbàgbọ́ ni. Ẹni bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀ kò ní máa wò ìlú ẹ̀ kí ìlú yẹn máa bàjẹ́ lọ kó dẹ̀ máa wò. Torí ẹ̀ làwa ṣe ń gbóhùn sókè. Wọ́n ní kálukú ṣe ń report lẹ́gbọ́n yẹn. Àìmọye ibi tán ti gbé Fúlàní, àìmọye ibi tán ti gbọ́ ọmọ Yorùbá. Wọ́n gbé bàbá kan láti March, gbogbo léyà, gbogbo nǹkan kan ẹ̀, Muslim ni o, gbogbo léyà ibẹ̀ ló ti ṣe. Nígbà tán máa release ẹ̀, Oríyọmí wà nínú ẹni tó tọrọ owó fún un. Nígbà tí owó tí wọ́n náà máa gbà, nígbà tí ìyàwó yẹn sáré tó pin, ó wá sọ́dọ̀ Oríyọmí nìbàdàn. Oríyọmí wà nínú ẹni tó tọrọ owó fóbìnrin yẹn tó fi kó fún pé yá lọ. Wúmà yẹn fún rẹ̀ ló ṣọkun akin, ló kó owó yẹn lọ fún Fúlàní. Nígbà tó máa release ọkọ ẹ̀, bẹ́ẹ̀ bá pàdé ọkùnrin yẹn tẹ̀ ẹ́ sálọ, ẹ̀rọ pé wèrè ni, ó ti di nǹkan mi. Ó ń wa mọ́tò ẹ̀ lọ jẹ́jẹ́ ní Fúlàní jí gbé lóru. Àìmọye, àìmọye, àìmọye tó ti ní bad, bad, bad experience. Sarah kìíní kan, woman ẹ ti sá kúrò Nàìjíríà, sí abroad ló wà. Níjọ́ tó ń sọ ohun tójú òun rí lọ́wọ́ Fúlàní, ọmọ ẹ̀ kékeré lójú ayé ẹ̀, wọ́n dẹ̀ bọ́, wọ́n dẹ̀, oh God, wọ́n dẹ̀ bọ́ òun àtọmọ ẹ̀sùn lójú ọkọ wọn. Ṣé kò tiẹ̀ náà pọkọ òun pàápàá? Tí n bá rí fídíò yẹn, máa ń sunkún ni, torí woman yẹn ń sọ̀rọ̀ yẹn ní forum kan, ó dẹ̀ ń ké pé láyé òun ọlọ́mọ ẹ̀ kó wá Nàìjíríà yẹn mọ́. Ká continue bẹ́ẹ̀ àbí ká wá panumọ́ ká má sọ̀rọ̀ nítorí pé ẹnìkan gbàpòtì? Rárá o, mo tún fọlọ́n búra, wàláhì, mi ò against pẹ́nikẹ́ni gbàpòtì lémi o. Ẹlòmíì lè against ẹ̀, mi ò against ẹ̀. Ẹni bá wùn kó gbàpòtì, tó bá wà ní àkọọ́lẹ̀ á wọlé. Ẹni tó bá wùn kó gbàpòtì gbà tó jẹ́ pọ́mọ ìlú yìí ni, ó free láti gbàpòtì, ó free láti vie for anything. I don't against it, but what I against is you people silent. Dídákẹ́ tẹ́ dákẹ́ bí ẹni pé kò kàn yín n tó ń ṣẹlẹ̀ sílùú yìí, nítorí pé yìí ti wà níbi tí wọn ò ti lè fọwọ́ kàn yín. Bẹ̀tà wa tá àwa ráyè débẹ̀ ńkọ́? Ṣé kí wọ́n máa pa àwa ní gbèjègbèjọ? Àwa tá a dẹ̀ l'opportunity láti gbóhùn sókè sáráyé, ká wá panumọ́, ká máa pàtẹ́wọ́, àbí ká fọwọ́ lẹ́rán ká máa wò? We are going to talk and we are going to continue to talk until tíjọba ìlú ìbá tó fi rí pé ah, ìtútà Fúlàní ìpa tó, ó yá, ẹ̀yin ológun ẹ bò wọ́n. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Esma, ẹ stop ṣe bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ sọ yẹn, ẹ kó jẹ, ẹ má tún ẹ fà sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ó sọ níbì kan láàyè kan bẹ̀ nínú fídíò yẹn pé bàbá yín Bánjí Akíntóyè yẹn, èmi nìkan ti tó fèsì, máa rí dínkù ẹ̀, máa sọ di pépà. Bàbá tó jákìsà ló ń wọ̀ tí ò rówó raṣọ tó yẹ kẹ́ ẹ lọ raṣọ fún lẹ́nu woman yẹn. Bàbá of over 80, ó sá kúrò lé, kò sí lọ́dọ̀ ọmọ, kò sí ní ọ̀dọ̀ ìyàwó. The man went to exile. Ká ní bàbá yìí ò sá lọ ni wọ́n ti pa tipẹ́, wọ́n ti pa bàbá yẹn tipẹ́. Nígbà tó di pé kọ́ máa lọ yìnbọn sínú ilé ẹ̀, bàbá dẹ̀ wò pé kójú má rí bi, gbogbo ara lóògùn ẹ̀, ó dẹ̀ bẹ́sẹ̀ sọ̀rọ̀ nítorí pé wọ́n sọ pé Fúlàní ń pa wá. Ẹni tí ò bá mọ̀tàn, ẹ jẹ́ kó padà lọ lé, kó lọ gbọ́tàn. Lánrewájú Adépọ̀jù, bàbá yẹn, òun ló kọ́kọ́ fi ọ̀rọ̀ yẹn kéwì. Èmi náà dẹ̀ tún ka ìtàn yẹn, mo fi ìtàn yẹn ṣe ta ni Fúlàní. Ẹ padà lọ wò ó.
Kẹ́ ẹ wo itú tí Fúlàní pa. Èyí tó ń dùn mí ni pé kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀. Tàkọ́kọ́ tí Fúlàní fẹ́ ṣe, Àfọ̀njá ló ní èsì mọ́ wọn. Èyí tó ń yà mí lẹ́nu ni pé kí ló dé náà tó yẹ pé táwọn Fúlàní ìbá bẹ̀rẹ̀, wọ́n máa ń rí àwọn èèyàn support ara wọn tó jẹ́ ọmọ Yorùbá. Why? Lẹ́yìn tí fúnra wọn náà ni wọ́n padà pa Àfọ̀njá. Eré kí lajá ń bẹ́kùn ṣe? Ìfàfàdìyẹ òde níbi ká pàjẹ́ ló mọ ó lọ̀rọ̀ Fúlàní. Ẹ bá rí Fúlàní kan tó ń bá yín ṣe tẹ́jọ́ ṣe rákàdédé, irọ́ ló ń pa o. Ìbí máa ti wọlé sí i lára ló ń wá. Ṣẹ̀gbọ́n tí màá yẹn sọ nínú audio ta play yẹn, ó lọ sọ pé àwa Fúlàní ò níran. Ṣé Yorùbá náà níran? Ṣé Yorùbá ò níran? Ṣé Yorùbá ò níran? Ṣé àwọn ò níran Nàìjíríà? Ṣé ìran wa gan kọ́ ló tóbi jù pàápàá? Ó lọ pa àwọn Boko Haram, àwọn fẹ́ fi Boko Haram yẹn hàn wọ́n, àwọn fẹ́ gba gbogbo ilẹ̀. Nígbà tẹ́tí wọ́n pẹ́ nígbà wá kí lẹ fún wa lẹ̀ sí lẹ́nu wọn nínú audio ta play yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́, ẹ padà lọ wò. Ẹ̀yin tẹ́ ń wò lórí Facebook, ó ti cut, ẹ lọ wò kó tó cut. But ẹ̀yin tẹ́ ń wò lórí YouTube, straight ni. Àfikọ́ lọ ń gbà wá. Ṣé ká wá panu mọ́ ká máa wá wò ni? Onígbàkẹ́ aláwo kí everybody ń ké lọ́tún lọ́sì, and you people continue perpetrating the nefarious act. Ẹ wá ní ká má sọ̀rọ̀. We are going to talk and we shall continue talking títí tí ilẹ̀ yìí máa fi bọ́ lọ́wọ́ Fúlàní. Kò sí eléyìí tó kàn mí, ogun Fúlàní yẹn ló kan èmi. Ẹ lọ ka story ogun Jálumi bó ṣe ṣe rèé o. Kódà the funnest part ni pé nígbà tí wọ́n gba Ìlọrin tó dùn mọ́ wọn, wọ́n tún kúrò nílọrin, wọ́n ń bọ̀ nílẹ̀ Yorùbá pátápátá tó kù. Wàláì, Yorùbá náà form ọmọ ogun tó tẹ̀lé wọn. A rí Yorùbá tó form ọmọ ogun tó tẹ̀lé wọn in support of Fúlàní ní o pé káwọn wá gbalẹ̀ Yorùbá tó kù. Olórí ogun tí ọmọ ogun Fúlàní, ọmọ ogun Yorùbá, Ajíkòbó ló ń jẹ́. Nígbà tọ́wọ́ tó náà padà pa ní Yorùbá padà pa. Nígbà tí Yorùbá padà ṣẹ́gun, ó òun ló tẹ̀lé wọn. Wọn gbàgbé orúkọ kejì ẹ̀ náà jọ dìde, táwọn náà form ọmọ ogun Yorùbá troop tí wọ́n tẹ̀lé Fúlàní. Kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀, ń tẹ̀ ń ṣe yìí ò ṣẹ̀ ń ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ support tútú Fúlàní ń pa yìí, kò ṣẹ̀ jọ mí lójú, ẹ̀ ṣẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Bẹ̀tọ̀ Ọlọ́run tó fún Yorùbá níṣẹ́gun ní 18 something gbà tó gun Jálumi ṣẹlẹ̀, Ọlọ́run yẹn á padà fún wa níṣẹ́gun, á bọ́ lọ́wọ́ Fúlàní pẹ̀lú ògùn Ọlọ́run, inshallah bukudiratila. Mo mọ̀ pé Ọlọ́run ọba ẹlẹ́dàá kò ní fi wálẹ̀ o, toró nìkan lálágbára wa, ó láláàbò wa. Kò sáláàbò mi lẹ́yìn Ọlọ́run, kò ságbára mi lẹ́yìn Ọlọ́run. Agbára Ọlọ́run nìkan lágbára tó ga jù. La haula wala quwwata illa billahi azim. Ó dá mi lójú débẹ̀. Ẹ̀yin ẹ continue, ẹ máa ṣe tó wù yín. Ẹ jẹ́ kí wọ́n máa pa gbèjègbèjọ́ lẹ̀ Yorùbá, kẹ́ ẹ díjú kẹ́ ẹ ṣe bí ìpẹ́ rí, torí ń tẹ̀ ń wá lọ́wọ́ wọn. Tẹ́ bá wá rí tán, ilẹ̀ Yorùbá ò lè fẹ́ padà sí tí Fúlàní bá ti di landlord? Tí ìbá sípà wọn tó ṣẹ́gun ní Òṣogbo níjọ́ kìíní àná, ṣáà lè rọ́bà Yorùbá kankan mọ́ ni? Gbogbo ìdílé tó ń claim ọba Yorùbá ń sìn, ìdílé Fúlàní ni ìbá máa jọba bí tó ń ṣẹlẹ̀ ńlọrin. Ẹ̀yin rọ́mọ Ìlọrin kan kó jọba rí? Ìran Fúlàní ni ó máa rule wọn títí ayérayé, àfi tí Yorùbá nation bá dá dúró. Ọlọ́run á yọ́nú sí wa láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ
Kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò
Bẹ́nikẹ́ni lọ́kadà dúró la fẹ́.
Olúkálukú dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ ká lè fúnra wa ní ètò ààbò.